Ma. Wọ́n kì í good morning lọ́sàn-án. Bẹ́ẹ̀ ṣe kí mi good morning lọ́sàn-án, wọ́n kì í good morning lọ́sàn-án. Ẹ̀yin ẹ wo time kẹ́ tó mọ kíyàn, ọ̀sán la wà. Ní tí a ṣe lónìí ní figure of speech, what I call it.
Figure of speech.
Figure of speech.
Figure of speech.
Símílẹ̀.
Símílẹ̀.
Símílẹ̀. Ẹ lè sọ̀rọ̀ sókè, símílẹ̀.
Símílẹ̀.
Irọ́ ni o.
Irọ́ ni o.
Irọ́ ni o.
Irọ́ ni o.
Buhari ce na suna.
Ba Buhari kike so ba, wallahi bora uba kike so. Ka talata shi wani waje ana magana kawai kin sako bakin ki ciki. Lalace gaban miji.
Ìpábọlẹ̀.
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 Bùn. Ẹ nànú pé ní bùn.
Bùn.
Ki ba mota ba, bum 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 bum. Da ba ki sa ki musu karatu ne za su fahimta. Aikin banza shi sa ake gaba ɗaya sai a tura yara makaranta, amma a rasa me suke tafiya su ya makaranta. Ciko ciko gaba ɗaya, bu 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 bu, haba.
Lẹ́nu. Òsì ọmọrán.
Òsì ọmọrán.
Òsì ọmọrán.
Kamata a ɗauko miki Ministry of Education gaba ɗaya, dan hauka kike ba koya ma yara karatu ke ba, surutu.